Mẹ́ta yìí, ọ̀rọ̀ àbúrò mi mà nílò kí n wá mójútó ọmọ yìí dáadáa, torí pé bí ṣe ń ká gbọ́gbọ́ yìí, kí ni mo mọ̀ tó lè tibẹ̀ jáde báyìí ọlọ́ yìí? Kí ni mo tún fẹ́ ṣe fọ́mọ yìí? Mo gbàdúrà fún, kò sí bí ẹni ká lọ nítorí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ yìí lọ, bí ẹni ká rẹ dé ibì kan, màá tún lọ, yìí tún lọ, torí pé òun náà lọmọ ìyá mi. Àwọn tó sì fi wá inú ayé, bí nǹkan kan bá ṣe ọwọ́ mi, wọ́n ti béèrè rẹ̀. Ọlọ́run wàá ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Àfi kí n máa ṣọ́ tọwọ́ tẹsẹ̀. Tí ìbá máa ṣọ́ tọwọ́ tẹsẹ̀, bó ṣe ń ká gbọ́gbọ́ kì í, nǹkan kan máa tẹ̀lé ẹ̀yọ́, màá máa ṣọ́.
Kí n gbé jẹ, kí n sì máa lọ, kí ohun tó tiẹ̀ ń wọlé lẹ́kọ̀ọ́ tó pátápátá, àbí kí lè rè kí tí mo fi wà nínú ayé. Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi, kí ló tún fẹ́ ṣe?
Ẹ jẹ́ kú. Ẹ jẹ́ kú.
Ikú bò ó.
Ṣé ti gbàgbé ni?
Kékeré ni.
Kí tún wọ́n yẹn létí. Ẹ wò mí dáadáa. Ṣé ìgbé ayé tí mò ń gbé, ṣé ìgbé ayé tí mò ń gbé tẹ́lẹ̀, ṣé ẹgbẹ́ ipò tí mo wà lónìí? Èmi bí ṣé mo ẹ̀ka ilé tí mò ń kọ̀ǹtòlù ní èmi lálọ́, mo wá di tenant, kò tó wá ṣe tenant in boys quarter, mo tún sanwó ẹ̀. Ẹ bákan náà, ẹ wo gbogbo ọkọ̀ tí mo ní, kò sí kankan, ẹsẹ̀ ni mo fi ń rìn. Ṣé ìgbé àyípadà tálákà ló dà? Àyípadà olówó ò dà? Ojú tì mí níbo àwọn tí mò ń tọwọ́ bá kò, tí mò ń bùkún fún, tí wọ́n ń tọ́ pọ́n mi lé. Ṣé ni mo pa gbọ́gbọ́gbọ́gbọ́, ìtìjú ìtì pọ̀ jù, ikú yàtọ̀ sí ọ.
Àbúrò mi, wá gbọ́. Bíbélì sọ pé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ẹ́dẹ́ sọ bẹ́ẹ̀ náà lọ́dún 2 sẹ́yìn. Ikọ́ tẹ̀sán yẹn sọ. Ayọ̀dà ló wọ ẹjẹ́ kú.
Àbúrò mi mọ́, ikú kọ́ lọ́rọ̀ rẹ kàn. Àwọn gbàdúrà náà ni Bíbélì lọ sọ pé òye àwọn gbàdúrà títí àsìkò fi kún. Ó sì á kú bí wọn bàbá ẹ nígbà kan lọ́rọ̀ rẹ̀ fẹ́ fura sí ní ìsìn gbogbo ní ọ̀fẹ́ mọ́. Wọ́n á mọ̀ sunkún.
Ìmá kú àbí? Ìmá kú. Mo ti gbọ́.
Ọ́ tó ti gbọ́.
Mo ti gbọ́ yín.
Ọlọ́run ọmọ ṣe ń wo bí wọn bá wá rí àsìkò kí n máa sọmọ ẹ̀, á sì apara rẹ̀ ń pààyà. Àwọn ará ọ̀hún á máa bi mí pé kí ló wá ṣe á. Bóò ni wọ́n ti sọ̀rọ̀ ọmọ yìí sí o? Mo sì gbàdúrà gbàdúrà lórí ọ̀rọ̀ rẹ̀. Kí ni kókó wọn ti ń dà gan? Kí ni kókó ti ń ṣe? Ọ̀dà kò wú.
Ìyànjú yìí nítorí ọ̀rọ̀ tí àǹtí mi sọ fún mi pé kí n má para mi. Ìwé ìpè yìí sí ìpàgọ́ àdúrà tó lọ lọ́wọ́. Mo ti jù ú dànù síbi kan tẹ́lẹ̀. Ṣùgbọ́n màá gbé ìgbésẹ̀ tó gbẹ̀yìn yìí. Lẹ́yìn ìgbésẹ̀ yìí, tí ìyípadà bá ti dé bá ayé mi, mi ò ní fún àǹtí mi lára tí màá fi para mi.
Àbúrò mi ò lè kú.
Ẹ̀gbọ́n mi, ìlera yìí ti pọ̀ jù.
Mo ló ò lè kú.
Ẹnu tó ti ń jẹ ẹran tẹ́lẹ̀ tó wá ń jẹ egun. Ẹ èmi tí mò ń wọ aṣọ tó wù mí, mo máa ń wọ aṣọ ilé yìí tí bá pọ̀ tí ò bá gbẹ ní òní jáde.
Mọ̀ ọ́ gbọ́.
Mo wá jẹ́ aláṣọ kan bí ewúrẹ́.
Sórí èrò tí bẹ lọ́kùnrin rẹ̀, èmi náà lè ròyìn bá wí. Ẹbí wọ́n fúnra rẹ̀ lọ tọ́jú tèmi náà.
Ẹ̀wọ̀n ń pa mí lẹ́kùn, mi ò lè tọ́jú yín mọ́ ẹ̀gbọ́n mi, ojú tì mí, bí màá tẹ̀ tọ́jú ìyá mi, sẹ́mi tún lè tọ́jú èyí tó tún fi sílẹ̀ pé ẹ̀yìn tẹ́ gbọ́ bébí ìyàwó mi, ó ń tì mí. Mi ò lè tẹ́nu ara mi mọ́, mi ò tún lè bọ́ yín, ẹ jẹ́ kú.
Ó fi èmi náà ṣe bí wọ́n lò ó ìyàwó bí ọ́ ìyàwó bí ọ́ lẹ̀ lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹnìkan ló sọ fún mi pé ìpàgọ́ kan lọ lọ́wọ́, ó sì dárúkọ ìjọ náà ní Àgbàlá Gabriel Apostolic Church. Màá gbìyànjú, màá lọ, mo fẹ́ lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ayé mi gbọ́dọ̀ yí padà o.
Ọlọ́run ó sì wà lẹ́yìn.
Ẹ̀gbọ́n mi ti lọ, ẹ jájọ lọ.
Lọ àlejò lọ. Èyí ìyàwó kò sínú ilé.
Ó ti kọ̀lẹ́ ìyá rẹ̀ àmì ẹtún wọ́n mi, ẹtún bà mí nínú jẹ́ nítorí ẹ̀yìn ìgbà tó mọ̀ àtọ́ ń jẹ ẹ̀wọ́n tó sọ̀rọ̀ pé kò sí yẹn tẹ́lẹ̀ yìí, ó ti kọ̀ mí tipẹ́ Ẹ lọ jẹ́ ṣé ìpàdé yìí ó ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ lọ. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀yin ẹ ò dúró sílé tí aláàánú bá dé kó lè báyọ̀ ní àyè àmọ̀ràn tó dáa ni ẹ jẹ́ lọ.
Ọlágbàlá kínní kan wọ́n tún ló kọ́ wa. Ní gbogbo wa màtàgbàlá ìtún wá wà báyìí o. Ọlọ́mọ bá ń sọ́mọ ìdé o. Ọlọ́mọ bá ń sọ adé mọ́mọ́ jọ sọ mí lọ lórí igun má jẹ́ òkè mi nìkan o. Ìyá ti kú, bàbá ti kú. Kò sẹ́ni kankan pẹ̀lú mi ò ní àti ẹ̀ náà lájọ kù. Ó náà ní sí tọ́jú mi. Ọlọ́mọ ìjọba yóò dé láyọ̀. Ọlọ́mọ ìjọba yóò dé láyọ̀. Ọlọ́mọ ìjọba yóò dé láyọ̀ ọmọ ọmọ sẹ́yìn náà. Bí mo sì mọ kí n gbé wọn lọ ní ìmọ̀ bẹ́ẹ̀. Ẹni bá wọn bẹ́ẹ̀ bọ̀ wà lọ. Ọlọ́mọ bá wọn mọ ìdílé láyọ̀ o. Kí ni wàá ṣe báyìí kókó mú oṣù? Èyí tí wọ́n sì máa bí àgbàlá àgbàlá kí ló tiẹ̀ pé? Àgbàlá kí ni náà? Gbogbo yẹn sì máa bá gbàdúrà fọmọ ìbọn ọmọ bá mú dé. Ọlọ́mọ bá mú dé láyọ̀. Ọlọ́mọ bá mú ọmọ ìdé láyọ̀ o. Èmi ọmọ àti mọ́tò ṣe sọ̀rọ̀ rẹ̀ kọ́ gbàdúrà gbàdúrà gbàdúrà. Mo gbàdúrà gbàdúrà mo mọ tí mọ́tò ṣe sọ̀rọ̀ rẹ̀ ọlọ́mọ bá mú dé láyọ̀ o. Ọlọ́mọ bá mú ọmọ yìí. Ọlọ́mọ bá mú dé láyọ̀ o. Ọlọ́mọ bá mú ọmọ ìdé láyọ̀. Ọmọ tí mo ṣe sọ̀rọ̀ rẹ̀. Ìmọ̀ nǹkan tí mo ṣe sọ̀rọ̀ rẹ̀ o. Ọlọ́mọ bá mú dé láyọ̀ tó lẹ́mi ọmọ kókó. Ìmọ̀ kókó orú ẹni kókó bí ó ti wà. Dé láyọ̀. Ọlọ́mọ mú dé láyọ̀. Ọmọ ìdé láyọ̀. Ọlọ́mọ mú dé láyọ̀. Ọmọ wa pọ̀pọ̀ gbàdúrà gbàdúrà fún àbúrò kan lọ́wọ́ tó jẹ́ tútù rẹ̀ yàrá.
Èé ṣe tí ìwọ jẹ́ olùdènà fún Ọlájídé?
Ará àbọ̀ ni wọ́n. Ará àbọ̀ ni ọ́.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, áńgẹ́lì olùtúsílẹ̀.
Kó o fẹ́ ṣe kí ni?
Ohùn Ọlájídé ti gun òkè tọ̀ Ọlọ́run lọ nínú ìpàgọ́ ọjọ́ 3 lábẹ́ ìfòrónà tí ó ga. Olùràpadà Gabriel Adémọ́lá Amúsàn ní agbára lọ́pọ̀lọpọ̀. Abẹ́ ìfòrónà tó sáwọ̀ yìí, ó mi ọwọ́ Ọlọ́run ó sì pa mí láṣẹ pé Ọlájídé gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ tó sì lọ. Mo sì ti jáde wá nítorí Ọlájídé ní wákàtí àtọwọ̀ yìí. Níbi tó ṣiṣẹ́ ayé Ọlájídé pamọ́ sí, lọ kó lọ gbé wá.
Ṣé wàá sọ fún ọ? Èmi ni mo ní. Èmi ni mo ní. Ọ̀dẹ̀ sẹ́ńtì ọ̀gbà lọ́wọ́ mi. Èmi kí ni ìmọ̀ sọ bẹ́ẹ̀? Bí gbogbo yín ṣe tó pè mí mo ní mo ti dè é kó sẹ́ńtì ọ̀gbà yìí.
Gbọ́, a ti fi orúkọ kan fún un, orúkọ tó borí gbogbo orúkọ. Pé ní orúkọ Jésù Kristi ní gbogbo ikú tó máa wọlé. Lórí ilẹ̀ nísàlẹ̀ ilẹ̀ tàbí ní ojú òfurufú. Kí gbogbo ọkùnrin máa jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa ògo fún Ọlọ́run Bàbá. Lọ́dún iṣẹ́ wà àbí?
Mọ́nà mi, èyí lọ gbé wá, èyí lọ gbé wá kó túlẹ̀. Àtúbọ̀ kọjá kó túlẹ̀ báyìí o. Kọjá kó túlẹ̀ báyìí o. Kọjá kó
Ní ìgbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù jáde kúrò nínú àjèjì ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì ní ìjọba rẹ̀. Òkun ni ó sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè náà pọ̀ bí ẹ̀kú, àti àwọn òkè náà bí ẹ̀kú. Kí ló ṣí ẹ̀wọ̀ tó fi sá? Jọ́dánì tó fi padà sẹ́yìn, àti àwọn òkè náà bí ẹ̀kú. Wọ́n lè wọ́n lè níwájú Olúwa Ọlọ́run Jákọ́bù. Ẹni sọ àpáta di adágún àti òkúta ìwọ. Jésù, bóyá gbé iṣẹ́ náà sílẹ̀. Ó yá mú.
Iṣẹ́ àkọ́kọ́ jáde, èdìdì àkọ́kọ́.
Orin áńgẹ́lì, áńgẹ́lì Ọlọ́run dédé.
Bàtà tí a lélẹ́yìí.
Bàtà Ọládélé.
Bàtà Ọlájídé.
Bàtà Ọlájídé.
Iṣẹ́ kí lè fi bàtà yìí ṣe nínú ayé Ọlájídé?
Iṣẹ́ tí mo fi ṣe, ẹjẹ́ sọ, ẹjẹ́ sọ, ẹjẹ́ sọ, iṣẹ́ tí mo fi ṣe, ọmọ lè rìn nàka láàánú láyé ẹ̀. Pé mi yòókù tó gbogbo mi tó ti máa mọ́tò dé, ọmọ ìrìnsẹ̀ lọ́bẹ̀ títí yóò fi kú. Kò gbọ́dọ̀ pàdé olóore kankan mọ́. Ní tí mo fi bàtà ṣe nu áńgẹ́lì náà.
Ó mà ṣe o. Mú èdìdì kejì jáde. Aṣọ ta leléyìí?
Aṣọ àbúrò mi ni.
Aṣọ Ọlájídé.
Aṣọ Ọlájídé ni, aṣọ rẹ̀ ni.
Iṣẹ́ kí lè fi aṣọ yìí ṣe nínú ayé Ọlájídé?
Ìsọ ọmọ nàbí, ìsọ ọmọ nàbí, iṣẹ́ tá a fi ṣe ni pé gbogbo bí ní bá ti rí, àbí tí ọba wọṣọ wọn ò ní kórìíra. Ẹni ọba mi nìyí láyé, ọmọ kórìíra rẹ̀ ni. Ẹni mo fi fi aṣọ, ẹni mo fi ṣiṣẹ́ àṣepa lórí ẹ̀. Bẹ́ẹ̀ tí alẹ́ túlẹ̀, èmi, ah, ẹ jọ, ah, ẹ jọ.
Mú èdìdì kẹta jáde.
Ah, ẹ jọ. Ah, ẹ jọ, áńgẹ́lì dákun, áńgẹ́lì dákun.
Àwòrán Ọlájídé rèé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí lè fi àwòrán yìí ṣe?
Mo ti fi sínú agbára òkùnkùn láyé. Nínú ìdí òkùnkùn lọ́wọ́ a. Bí ṣe ń rìn kiri, kì í sọ̀rọ̀ ló rìn kiri. Òkùnkùn lásán ló rìn kiri, ayé ò lè rí ìnárí mọ́ láéláé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Wá gbọ́ o.
Ah, ṣé púpọ̀ yìí?
Gbọ́.
Ní ìmọ̀ gbọ́dọ̀ jẹ́.
Dákẹ́. Gẹ́gẹ́ bí Olúwa ti pa mí ní àṣẹ láti tú Ọlájídé sílẹ̀, Ọlájídé yóò gba ìtúsílẹ̀, yóò sì lọ sínú ìlú.
Ikú rèé.
Gbọ́.
Ikú rèé. Ah, yìí gbọ́dọ̀ jẹ́wọ́.
Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn.
Yìí gbọ́dọ̀ jẹ́wọ́.
Òkùnkùn náà kò sì borí ẹ̀.
Yìí gbọ́dọ̀ jẹ́wọ́.
Láti sin lọ Ọlájídé, wọ́n gba ìtúsílẹ̀ kúrò nínú òkùnkùn. Ìmọ́lẹ̀ yí ọ ká. Aláàánú àti olóore rẹ wọ́n dá ọ mọ̀, wọ́n sì ṣèrànwọ́ fún ọ.
Áńgẹ́lì Ọlọ́run, ikú mà lélẹ̀.
Dákẹ́. Ẹ gbàṣọ àṣírí lọ́wọ́ Ọlájídé káṣírí ẹ̀ má kó má ṣe bò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lónìí, akọ pé jí jí gbé agbára rẹ̀ wọ̀ Síónì. Bí aṣọ ògo rẹ̀ wọ̀ Jerúsálẹ́mù ìlú mímọ́ ni. Ìgbà pé láti ìgbà yìí lọ, òun aláìkọlà àtàláìmọ́ kì yóò wọnú rẹ̀ mọ́. Ọlájídé, láti wákàtí àtọ̀wọ̀ yìí lọ, ó gbaṣọ ògo tuntun. Iṣẹ́ òkùnkùn tẹ́ fi bàtà ṣe lòdì sí ayé Ọlájídé. Aṣẹ́gun ní ọdún ní tẹ́ ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó bà gbogbo iṣẹ́ náà jẹ́ nínú ayé Ọlájídé. Ọlájídé gba ìtúsílẹ̀ láti sìn ín lọ àti títí láéláé. Gbọ́ mi.
Àbí kí n para mi o.
Gbọ́.
Ọgbọ́n mẹ́.
Tí Ọlájídé bá dé, jẹ́wọ́ gbogbo iṣẹ́ tó rẹ̀.